I declare over you, every evil band, or rather, every band that collects you with people
In the name of Jesus.
who are afflicted in one way or the other, the Lord will remove you from them. Every society of poverty,
In the name of Jesus.
every society of those who live their lives in sickness.
Ẹgbẹ́ tó mọ̀ pẹ́pẹ́ nínú àìsàn.
Èní orí, ọ̀la ọrùn.
In the name of Jesus.
Ọ̀sẹ̀ọ̀sẹ̀ náà ń pàdé lọ hospital. Ah, wọ́n á ní bàbá ètú wálé ní. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ lónìí, Olúwa yọ ẹ́ kúrò láàrin wọn. Wọ́n ń lé àwọn ọmọ kúrò nílé ìwé nítorí àìrí school fees san.
Send some children back home.
Àwọn ọmọ yẹn yóò wọ́n máa kẹ́ wọ́n á kẹ́gbẹ́, wọ́n máa rìn lọ títì.
You just go to
Kí ló dé tẹ̀ ẹ̀ sí nílé ìwé? Àti ìsanwó ilé ìwé ni. Gbogbo irú ẹgbẹ́ bẹ́ẹ̀, Olúwa yọ àwọn ọmọ rẹ kúrò nínú.